My people, hey, hey, wonders they say e shall never end. Omo, this one e choke. Make una come gather o, make una carry una chair, make una hear another shocking one o. Omo, this one, only me no go fit use my ear hear am. Make una gather, make we follow hear this one live and direct.
Wọ́n á fẹ́ keep wa silent. Silent ń bo justice for Mohbad. Ayé wẹ̀ ní dá wẹ̀ ní sóruwó re dédé àgbèjúlé wa máa máa dófo náà yé dédé rẹ̀ dá wọlé wẹ̀ dẹ̀ ní yọrùwó sí rere mọ́. Èmi sọ àwọn rè kíjàpá kúrò nẹ́tí nẹ́tí ò ń bọ́ sí wàláì tàláì súnmọ́ bí láì kíjàpá kúrò nẹ́tí nẹ́tí ò ń bọ́ sí bẹ́ẹ̀ bá ń kúrò nù kan lẹ́ẹ̀ máa bọ́ sí kan láṣẹ ọba mi Èdùmàrè. Ọmọ jẹ́ páyọ̀ ń ṣe gbé yìí, ẹ̀yin ẹ bọ́ta kẹ́lẹ́ mọ̀ pa ṣé báwa wọṣọ justice for Mohbad. Ẹ̀yin ẹ bọ́ta, ẹ lọ ṣe jẹ́sí kẹ wọ justice for Wunmi, ẹ lọ wọ nílùú ibi tó ti bí yín. Tó o bá lẹ́yìn ló kò pa ẹ kọ́ mi bastard. Ṣèbí tó gbé people dey scared ni, inú ń bí àwọn èèyàn gan, àwọn èèyàn ń para gan pé á ẹ bẹ ṣòkú ọmọ lọ́mọ, ògùn ló máa pa yín. So easy kó tó lọ tú ẹ ní New York, ẹ ní soríire, ayé yín máa bàjẹ́. Tẹ bá yìí ń tọra yín pàlè rí justice, kò ní sojú yín ni gọta máa gbà. Èmi arọ arọ lèmi, igi wọrọkọ tí ń dáná rú, ẹ ní soríire lórí justice for Mohbad. Máa bá anybody jà, ẹ lè bá orúkọ mi nínú nǹkan burúkú lórí justice for Mohbad. Dave tẹ máa ní ẹ ọba arọ bá wọn powó àbọ̀ no. Àtìgbà tó bá ti bẹ̀rẹ̀ ti ní issue, last issue ti máa ní pẹ̀lú anybody mọ́ nìyẹn. That is why mo ń ṣe nǹkan mi lórí ọwọ́ mi. Mo ní àwọn aláyé mi láyé ọ̀tọ̀ tó kó mi jẹ, tó fọ́ fún mi, àwọn ni máa ń bá sọ̀rọ̀. Kò sí nǹkan tó ń lọ tó ń gbé mi débẹ̀. So for now, I don't have issue with anybody. Èmi àti anybody ò ní issue. Ó wà pẹ̀lú mi, ó wà pẹ̀lú mi, but justice for Mohbad, ẹ jẹ́ ká jọ ṣe, ká lè kọ́rọ̀ wá lè já sọpẹ́, ká lè lẹ́nu ọ̀rọ̀. Tàbá yìí ń bára wa jà sí èyí paripa, a lè fail, a lè pass, a dẹ̀ ní common for class. Ojú kan la máa wà. Bí èmi báyìí, ọlọ́mọ jẹ́ kí n wà lójú kan tó rárọ ní mí. Ṣé ń wá ní ni? Ikú tó pa ọmọ yẹn kò ń ṣe ikú tó gbọ́dọ̀ pa. Ẹ́ ikú tó pa ọmọ yẹn kò kí ń ṣe ikú tó gbọ́dọ̀ pa, ta dẹ̀ lè keep quiet. That is why we are shouting justice for Mohbad. Abẹ́ ìsinwin ni ara mi ò yá ní gbogbo ìgbà tó fi gbárí fún ẹ. Ẹ máa mọ ẹni tó ń jọba arọ àbò lórí burúkú ni wọ́n, kábíyèsí láàánú bú wọ́n gbárí fún yẹn ní kí Wùmí máa ṣe ọ ta ní bàbá bébì. Wùmí ò ní soríire, ojoojúmọ́ lọmọ ń jọ bàbá kan táwọn Sam Larry, táwọn Naira Marley bọ́ta tó confirm pé ta ni bàbá bébì. Ikú máa pa ẹ́ ni Wùmí. DNA is a must. Dandan ta idán, Wùmí, dandan ní ta idán, o gbọ́dọ̀ ṣe DNA, dandan ní ta idán. Àbọ̀ lórí burúkú ni ẹ́. Ẹ́ àbọ̀ lórí burúkú ni ẹ́ ni. Yẹn lọ́wọ́ lọ máa rí fàdán sọ pé èmi máa káká tí máa fi bẹ́ẹ̀ Wùmí bọ́lẹ̀ bẹ́ẹ̀, èmi ọba àrọ̀ máa ṣẹ̀wọ̀n. Nǹkan tó bá fi kàn mí tí bá ti kúrò ní sẹ́ẹ̀lì ẹ̀wọ̀n, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, kò sí nǹkan kan. Tí bá ti kúrò ní sẹ́ẹ̀lì, tí mo ti kúrò lákàtà àwọn ọlọ́pàá ẹ̀wọ̀n, nǹkan tó dáa ni máa máa jẹ síásíá táwọn ọmọ Nàìjíríà dẹ̀ ń wò wá. Big man room ni máa máa sùn, ògùn máa pa yín. Èmi mo ya wèrè jù yálà yá yín lọ. Justice for Mohbad á máa gbà. Ẹ̀yin tèmi, ẹ pàwátá tá a bá ti gbà máa gbá máa kú. Tọ́lọ́hún dẹ̀ mọ̀ pé a máa gbà á, tí Mohbad náà dẹ̀ dúró tán pẹ́sẹ́, òdodo máa wá lórí ọ̀rọ̀ mi. Orí mi ń gbóná, èmi arọ, orí mi ń tàṣì. Wàláì, bó ṣe ń rí gòdà pé kọ́lọ́ ń fún mi lágbára gan, máa pa gbogbo wọn tán lè kó yẹn. Èmi bẹ́gà, okay now, Mania, e dey pain you. Àtìgbà tẹ́tí wò mí bí gift mélòó mo gbà. I'm not a beggar. Wọ́n ti try mi gan. Àwọn Wùmí squad wọ́n ti béèrè account number mi tí mo wọnú DM wọn padà tọ́ owó tí ò yẹ kọ́ tẹ̀ tọ́ padà tẹ́ pé kí n má bàa kánná. Èmi ọba arọ lọ béèrè lọ́wọ́ àwọn tí mo fún follow back. Ó mọ iye àwọn èèyàn pàtàkì pàtàkì tó follow mi tí mo fún follow back. Gbọ́dọ̀ béèrè lọ́wọ́ àwọn tí mo tó bá follow mi back, wọ́n lè wà mí. Èwo nù yín lèmi ọba arọ ti ní ẹjọ́ o, ẹ fún, I need money, I broke. Àwọn fúnra wọn lọ́ máa wọnú DM pé ọba arọ, give me your account number. I swear to Almighty God, mi ò ní ní ẹ lára. Àmọ́ tá a bá gba justice, máa gba gbogbo owó mi lọ́wọ́ yìí. Ah, máa gba gbogbo owó mi lọ́wọ́ yìí. Máa wọnú DM ni. You dey whine? Abeg sinwi. Who dey beg? How many gift you see say I don collect for here? Wey be say you think say na that gift dey ma èmi tí mo like kí n máa yọ owó TikTok. I no like am. Lájọ́ tí mo ti ń ṣe ẹ̀ẹ̀mejì péré mo yọrí. Wàhálà ẹ̀ ti pọ̀ jù ń tèmi. Kò fún mi náírà gan pè mí ju pé kó máa sọ pé ọba ò ní soríire. Ìwọ máa nì èmi bẹ́gà lórí pa à ń sọ òótọ́ ọ̀rọ̀. Ọmọ ẹ máa gba físà tó bá bímọ. Tọmọ ẹ bá ti gba físà tó bá kú ọ̀la kọ́mọ ẹ lọ, ọmọ ẹ máa jẹ́ Ọlọ́run pè. Á kò lè nǹkan tó ṣe fún Mohbad lágbára lọ, gbogbo ọmọ tó bí lọ máa fojú taste ẹ̀, wàá fojú finá ẹ̀. Ó ti gbọ́ ẹ ní soríire, ikú oró ni gbogbo yín máa kú. Nǹkan tó fi ń bú èmi nìyẹn. Ibù kan pè sí local government mi gan pé ó yá o, bọ̀bọ̀ èèyàn báyìí ó kọ́ mọ̀. Àwọn ọlọ́wọ́ máa sọ fún ẹjẹ́ ya fílẹ̀ àárọ̀ màá ní ìtàlẹ́ fẹ́ wá gbé ṣé nítorí arú ogun ló máa pa yín. Ogun òun ló máa pa yín lórí justice for Mohbad. Mo dúró digbidigbi, ọkàn mi balẹ̀. Ah! Kò fẹsẹ̀ kan débi tó máa ṣàyàdélẹ̀ o, lákọ̀lákọ̀ lèmi wà o. Ẹ̀yin tèmi bá ń power tap, lákọ̀lákọ̀ mo wà. Mo dúró digbidigbi fún justice for Mohbad. Ẹ̀rù ò bà mí. Ẹ̀yin èèyàn rádaràda ló ń support èèyàn olórí burúkú. Wùmí ó lè bọ́nú ẹ̀. Mohbad ti gégùn yẹn fún ẹ. Ẹ bá ń gbé like yẹn wọ 30K. Ẹ jọ, ẹ sáré gbé wọ 30K. Ó lè bọ́ ń bẹ̀ Wùmí. Abẹ́ ti ya wèrè kẹsàn-án lóògùn gan kò ní ṣiṣẹ́. Ẹlẹ́wọ̀n ló lẹ́wọ̀n ẹ̀. Ẹ̀wọ̀n na prison Wùmí, ẹ̀wọ̀n na prison. Abẹ́ ti ya wèrè ni. DNA is a must. Ta ni bàbá bébì? Ikú oró lẹ máa kú. Ìjẹ̀bú wà. Abẹ́ sinwi. Ẹ̀yin tẹ́ mi, send request. Ẹ jọ, send request, send request. Ẹ jọ, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. No going back. Ajé, no going back. A máa gba justice. A ní gba kíni. DNA is a must tó sú ọ̀pá. No peace for wicked people. Dandan nìyẹn. Una dey whine. Ah, bá a fẹ́ mọ ogún tó pa ọmọ yìí, kò yẹ kí wàhálà lè wà ń bẹ̀, kò yẹ kí threat lè wà ń bẹ̀. Ẹ ti ń sínwín. Ẹ̀yin aláìda èèyàn, ẹ̀yin atókù má kó amọ̀nà ọ̀run má lọ, apanilẹ́kúnjayé, ẹ̀yin ẹni bí apọ́mọwẹ̀.
Ẹ káàárọ̀, Bàrọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó surprise mi látọjọ́ tí mo ti ń follow gbogbo àwọn tó find justice fún Mohbad. Àwọn platform kan wà tí mo kàn máa ń lọ bẹ̀ But mo rí bọ́n ṣe máa ń sọ̀rọ̀, mo rí pé àwọn yẹn wọn ò sọ̀rọ̀ bí abiyamọ gidi, and most of them tó wà lórí platform yẹn, I think they are single, àwọn unserious type people ni. Ìkan mo wọ bẹ́ẹ̀ ń sìn, ó kàn ń sọ̀rọ̀ pé wọ́n ń bully Àdúrà, wọ́n ń bully ìyá Mohbad. Ẹ ta ló fẹ́ wá kú fún ìyá Mohbad nígbà tó ń pa Mohbad, tó ń tún wá fẹ́ pa Àdúrà, tó ń fẹ́ pa ìyá Mohbad, kíní kan, something like that. Wọ́n á sọ fún wọn pé that's not the issue, pé nǹkan tó ń béèrè ni pé kí ló pa Mo. Then Wùmí ló wà lọ́dọ̀ ẹ̀ ní 24 hours, 72 hours to the incident, before the incident. So at least ó yẹ kó lè fún àwọn èèyàn ní reason, kó lè sọ fún àwọn èèyàn nǹkan tó pa Mo. So nǹkan tó ibi tó gbé àwọn èèyàn lọ tẹ́lẹ̀ pé torí òun àti Prime Boy jọ ní issue, pé ìjà tó àti Prime Boy jà ló pa wound tó ní ló pa Mo. Gbogbo àwọn nǹkan yẹn, irọ́ ni. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé irọ́ ni. So kò sí nǹkan tó take Wùmí tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ lòun àti Mo ní issue tó ń jà, tó wáyé pé first instance kó ti pe àkíyèsí àwọn èèyàn pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, ọkùnrin àti obìnrin náà ṣèjà fún, at least ó yẹ kó tó bá yẹ sọ fún wọn, wọ́n lè mọ̀ bọ́n ṣe máa settle ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ó sọ̀rọ̀, ó ń parọ́ látọjọ́ yìí. Ok, wọ́n ní kó ṣe DNA test, òun sá káàkiri, òun ní rárá. Wọ́n ní òun ló ń bully Liam, wọ́n ń bully gbogbo. Kí ni, kí ló wà ní DNA tó bá yẹ pé lóòótọ́ Mo ló ní ọmọ pé
Owó dá àwọn tó ń bully Liam mọ̀ ni. Tóun bá máa parọ́ pọ́n bully, gbogbo àwọn tó ń bully Liam lọ lè máa threaten.
tó yẹ pé
Ó gbọ́ orúkọ ọmọ ẹ̀ lẹ́nu mi rí ni, kò ní ṣoríire.
Àbí? Ẹ wò, lady yẹn, ó ní lọ́wọ́ gan. Bó ṣe gbé ọmọ kékeré tó yẹn, ó ní lọ́wọ́ o.
Justice for Mohbad, DNA is a
Yes, it's compulsory because mo sọ nínú platform Tèmi.
most. Ta ni bàbá baby?
Mo sọ fún Tèmi, mo ní Tèmi ò bímọ. Òkè tọkọ ẹ bá ní kó lọ ṣe DNA ọmọ ẹ, ṣó máa ní pé rárá? Tó bá mọ̀ pé lóòótọ́ o ò ní nǹkan míì síta, o ò lójú míì síta, kò sí nǹkan tó jẹ́ kó wá ń dùn ọmọ yẹn lọ́wọ́ parent lọ́wọ́ daddy ẹ̀ Mr. Alọ́ba pé kó gba ọmọ ẹ ní ẹ lọ ṣe DNA test kó free. Because if I'm Wùmí, tí bá mọ̀ pé mi ò ṣèranù, tí bàbá ọkọ mi bá ó ní máa yẹn ní, ó ní right láti request fún DNA grandchild ẹ̀. Nígbà tí ò sí mò, bàbá yẹn dẹ̀ ni ló wà on ground láti kó ṣe DNA fún ọmọ yẹn. Ok, kò sí nǹkan tó yẹ kí Wùmí gbé ọmọ yẹn fún bàbá yẹn, bàbá yẹn ò lè pa náà. Ok, daddy, ẹ gbà ọmọ yín ni, ẹ lọ ṣe DNA test. Kí ló ń sá fún? So ó mọ̀ pé kì í ṣe Mo ló ní ọmọ yẹn.
Túndé lórúkọ.
Kì í ṣe Mo ló ní ọmọ yẹn. That is why tó ṣe ń sá káàkiri, tó ń pariwo kiri, tó ṣe ń hide láti ṣe DNA test. Ok, kí là ń fà, kí là ń jù báyìí, kí ni gbogbo àyàn ń sọ? Ó ní kó ṣe DNA test, gba kínní kó lọ ṣe DNA test. Tó bá mọ̀ pé ó àdẹ̀fẹ́ kó dá nìkan lọ, even tó bá yẹ pé o lè kí bàbá yẹn kan lọ ṣe DNA nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ti ń ṣẹlẹ̀, tó ti ń request fún DNA, gbé ọmọ yẹn fún bàbá Mohbad kó lọ ṣe DNA. But irọ́, ó mọ̀ pé kì í ṣe Mo ló ní ọmọ. Ó dẹ̀ lè sọ nǹkan tó pa Mohbad gangan, kí ló pa?
Lady B, network yín ni, èmi kọ́ mò ń já yín o, ẹ̀yin kìíní yẹn network
Kí ló pa Mohbad gan? Ó sọ anything. Àwọn tó yẹ kán máa gbé wọn, gbé wọn kiri, wọn gbé Arífá, wọn gbé everybody tó make sense. Wùmí tó wà níbẹ̀, Darosa, àdúrà tó wà níbẹ̀ lọ́jọ́ yẹn, arrest wọn. Ok, wọ́n ní wọ́n kọ kinní báyìí, wọ́n gbé Arífá, wọ́n ní wọ́n bully, wọ́n ní kí kábíyèsí ni pé wọ́n sọ pé kinní kan kinní kan. Ok, ìgbà tí Mohbad tó wà láyé tó kọ petition tó indicate orúkọ Ẹlẹ́gùṣì, ṣé wọ́n ò ṣe invite ọba yẹn náà? Àwọn tó wá ń look justice fún Mohbad wá lọ ń gbé wọn kiri. Àwọn Nàìjíríà, nǹkan tó ń ṣe ní Nàìjíríà yẹn ò make sense. Kò make sense.
Kò make sense.
Kò make sense at all, kò dẹ̀ dáa. Ìyá Mohbad ní ti àánú ẹ̀ ń ṣe mí, olóògùn ọmọ ìlú ni Wùmí fẹ́ fún àdúrà rà pé wọ́n promise ẹ̀ heaven and earth. At the end of the day, Wùmí jáde gbogbo yín lọ, Wùmí máa kálẹ̀ ní. Ìyá Mohbad bó ṣe wà yẹn, mi ò tiẹ̀ mọ̀ pé mi ò rí pé ó máa yẹn wà òkè àtọ̀ bí oníjẹkújẹ ìyá ọkọ bọ́ǹfìtà nìyẹn. Ọmọ ológun ẹ̀ wọ́n pa ó dúró tọkọ ẹ̀ kẹjọ wá justice fọmọ yẹn, òun ṣàìdì Wùmí ṣọ́ máa lè tó ń gbé fún Mohbad tó ń lọ mọ́ tó bá dọ̀là tó lọ́mọ bá sọ pé òun fẹ́ gbọ́n mọ̀ nǹkan gbóná máa tiẹ̀ sí.
Gbogbo nǹkan ẹ̀ ló wọ̀n pé ọmọ àlè lọmọ ẹ̀. Ó ti fi kọrin, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti sọ, ó fi kọrin, ó fi ṣe gbogbo ẹ̀. Ẹ̀ ṣáà ń sọ pé òun ló fẹ́ jìn ẹ̀, ó kàn ń sá fún DNA. Mohbad ló fẹ́ jìn ní olórí ibú, ó kàn ń sá fún DNA.
Àwọn fẹ́ jìn bò.
Ọmọ ẹlẹ́lẹ̀ tó ń pin transformer Lẹ́kì.
Nǹkan Nǹkan tó ń surprise mi lè ó ní òun ló ẹgbẹ́ ẹ̀ ní ẹ òun ló disvirgin ẹ̀.
Olóṣì àbòbò pọkọ. Ọmọ
Ok, òun ló disvirgin ẹ̀, kí ló ṣe tó lè gbọ́ ọmọ yẹn sílẹ̀? Because wáyé pé mi ni Wùmí sẹ́ tí mo mọ̀ pé mi ò lójú mi tí mi ò fẹ́ anybody mọ́ mọ́ ọ̀lẹ́ máa gbé ọmọ yẹn lọ sí court kan gbà ẹ lọ ṣe DNA ẹ̀.
Kó lọ ṣe DNA yẹn fún, but tó máa sọ fún un pé tọmọ yẹn bá jẹ́ ti Mohbad o, gbogbo bullying tẹ́ ti bully mi tó ṣe everything, màá wá rí i pé màá petition everybody. But Wùmí omi rò pé Wùmí lè ṣe nǹkan yẹn because òun gan fúnra ẹ̀ mọ̀ pé òun ejò òun lọ́wọ́ nú.
Ó mọ̀.
Ejò ẹ̀ lọ́wọ́ nú, torí ó mọ̀ pé òun ò ṣe bì kan, òun ò tọ̀ síbì kan, òun ò gba ètò èèyàn kan, ó kàn ń gbà kiri ni. Ok, ọjọ́ birthday ẹ̀, Sam Larry tó yẹ pé ó ń bully ọkọ ẹ̀ káàkiri, ó wá sí ọjọ́ bẹ́, ó wà ní ọjọ́ birthday Liam. Ìyá Mohbad náà wà ń bẹ̀, ó rí Sam Larry. Ó rí Sam Larry níbi birthday Liam. Ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ojú ìyá Mohbad fọ́ ni? Ṣé ọpọlọ woman yẹn ti dorí kodò ni? Ṣé kò mọ nǹkan tó ń ṣe? Tó ti ya wèrè ni?
Àwọn ya ọ̀là, àwọn ya òfò. Wọ́n dé torí adé.
Ah, woman yẹn, àánú ẹ̀ ṣe mí O. Woman yẹn kò mi rò kó mọ nǹkan tó ń ṣe rárá àtọ̀.
Àwọn ìyá dànù.
Àti ìlú tán, ó bọ́ sórí tìkíní, ó ń pariwo pé bí kìí jẹ́sẹ̀ ẹ̀ ẹ́ ti gbélé mi síta. Ìyá ọ̀dẹ̀ ni woman yẹn, ọ̀dẹ̀ ni láyé àtọ̀, ọ̀dẹ̀ gidi ni. Mi mọ bí tí Mr. Lọ́ba ti rí, ọ̀dẹ̀ gidi ni woman yẹn. Ó lè olójú kòkòrò, ọ̀lẹ obìnrin dẹ̀ ni.
Ẹnu tó fi ń pariwo sí kò mọ bó máa ń pariwo gbogbo ìgbà tó ń tírẹ́tì ọmọ ẹ̀.
Àbí?
Olórí burúkú ẹ̀dá.
Wà bọ́ síta, wà ń pariwo òṣì.
Aláyé bàjẹ́ èèyàn. Ìyá tó ti ní stroke of brain.
Ó lágbára o. Máa yí nìkan báyìí ló dúró dúró pé òun wá justice fún Mo àtàwọn èèyàn àtàwọn ọmọ Nàìjíríà tó kù. Àwọn kan náà wà níbẹ̀ tó yẹ pé wèrè ni wọ́n tún mọ́ tó mọ̀ òótọ́ ọ̀rọ̀, because most of them tó ń tẹ̀lé Wùmí
Ọlá kò ní bàjẹ́.
Tó ń tẹ̀lé Wùmí, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ pé Wùmí ń parọ́ bí àti pé nǹkan tó owó tó ti gbà kò jẹ́ kán owó náà ṣà ń gbà tiwọn. So that's why tó ń ṣe lè sọ ọmọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ìkan wà tó sọ̀rọ̀ nípa fóònù Mohbad pé ibo ni fóònù Mohbad wà. Lára àwọn supporter Wùmí, ó ní òun mọ̀ pé Wùmí gan ń parọ́, pé kò wà straight forward, pé àwọn òòràn yẹn o.
Ó yá. Ibo ni fóònù Mohbad wà?
So àwọn kìíní Ibo ni fóònù yẹn wà? Mi àwọn ọlọ́pàá Nàìjíríà gan, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn people yẹn o. Ó yẹ kán arrest Wùmí gan, kán arrest ẹ̀, kán arrest Àdúrà. Tó bá tọ̀ṣọ̀, wọn máa jẹ́wọ́ náà. Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n ní free movement káàkiri. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. At least àwọn èèyàn tó wà pẹ̀lú ẹ̀ ní time incident yẹn ṣẹlẹ̀, ó yẹ kán arrest wọn, kán detain wọn. Kì í ṣe Prime Boy tó ti lọ lé ẹ̀. Ìgbà tí Prime Boy send message sí mo ẹ̀ Wùmí pé òun fẹ́ wá gba báàgì òun, tí Wùmí ṣe ni pé kó má tí ì wá, wọn ò rí yẹn sọ. Time gbà tó ní kí Prime Boy máa wá yẹn, kí ló ń ṣẹlẹ̀ inú ilé yẹn? Ó ṣe ní kí Prime Boy wá gbé báàgì ẹ̀? Irọ́, nothing like that. Ẹni kó má tí ì wá báyìí.
Lórí respect, Ọlọ́run á fún yín sọ ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ṣetán, kẹ́ jẹ́ kí n mọ̀, èmi náà fẹ́ contribute ni mà.
Ó kẹ́ lè contribute, sir. Ẹ jẹ́ kí n mute.
No, ẹ lè máa sọ̀rọ̀ lọ, ó wà interesting nǹkan tẹ́ ń sọ. Ah, wọ́n ti mute.
Wọ́n ní ẹ lè máa sọ̀rọ̀ lọ pé ó wà interesting, pé kẹ́ ẹ sọ ti dandan yín kàn.
Ok, so wọn pàtí Prime Boy sọ fún Wùmí tó text Wùmí pé òun fẹ́ wá gbé báàgì òun, tí Wùmí ní kó má wá, wọn ò rí yẹn, wọn ò rọ́rọ̀ sọ ńbẹ̀ yẹn o. Kí ló take Wùmí láti ní pé kí Prime Boy má wá? Ṣe bí Prime Boy àti Mo ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n jọ lọ sí show ni, torí pé wọ́n ní minor, just small issue, ẹ wá ní pé kí ni wá ní pé kó má wá, kó má wá. Kí ló ṣẹlẹ̀? Wọn ò rí yẹn sọ. Ok, àwọn tó wà nílé títí títí incident yẹn fi ṣẹlẹ̀, wọn arrest wọn, wọ́n ní free movement, wọ́n ń jáde kiri. Wọn arrest Darosha, Mr Mbama. Wùmí fún ara ẹ̀, ìyàwó olóògbé, wọn arrest ẹ̀. Àdúrà àbúrò ẹ̀ náà tó lòun wà ń bẹ̀. Ṣebí Spendi ti sọ̀rọ̀ náà. Spendi tó bá fẹ́ mọ ikú tó pa mọ́ òpin kan béèrè lọ́wọ́ Àdúrà.
Kọ́ béèrè lọ́wọ́ Àdúrà.
Dé Àdúrà náà dàbí ó ti give point kan bọ̀, kò ní lè jẹ́wọ́ tán. Ó ní ìjà nígbà tí wọ́n interview ẹ̀ ní coroner inquest nígbà yẹn, ó ní lóòótọ́ Wùmí àti Mo pé wọ́n ń jà, pé ìjà yẹn gan lágbára. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé how many hours níjà yẹn gbà yẹn, ó ló pẹ́, ó ní kì í ṣe one hour. Ìjà tó ń jà yẹn ni Mo gbàbẹ̀ lọ. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn. Mo Àdúrà dẹ̀ ni ó mọ̀ pé àwọn yẹn wọ́n threaten ẹ̀, ó lè ní pé kọ́ ọmọ yẹn má jẹ́wọ́ àbí kọ́ promise ẹ̀ ní àwọn nǹkan Mohbad. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn people yẹn náà, wọn ò níra wọn. Èmi believe pé tí bàbá Mohbad bá jẹ́ from rich family, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Bọ̀ wọ́n mọ̀ pé máa yẹn ò ní anything, kò mọ̀yàn, kò mọ̀yàn. Òun ló jẹ́ kí Wùmí máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Bọ̀ mo bá Àdúrà, mo bá dé sí kúlà. Tí ẹ̀gbọ́n ẹ̀ bá wà láyé, tí ò bá kú, ibi tí wọ́n máa mú ẹ dé gan-an fún ẹ ò ní expect ẹ help tó máa ṣe fún ẹ. Wùmí bribe ẹ, ó bẹ̀ ó dún àfẹ́ nìkan lọ́ fẹ́ ṣe Next of kin ẹ̀, whatever, lọ́dọ̀ Naira Marley. Ṣé yẹn wà ní Wùmí tó yẹ kó smart ju gbogbo yín lọ?
Ẹ Jọ bẹ́ẹ̀ power tap, ẹ jọ.
Wùmí tó smart ju gbogbo wọn lọ. Tọ́lọ́pàá Nàìjíríà bá mọ nǹkan tó ń ṣe, ó yẹ kán ti arrest Wùmí, kán ti arrest Darosha, kán detain wọn. Wọn ò tọ́ṣọ̀ wọn náà. Gbogbo ilé tó ń ṣe rádaràda ní títì, tó ọlọ́pàá bá mú wọn, tó ń tọ́ṣọ̀ wọn dáadáa, wọn máa jẹ́wọ́. Mo àdúrà lásán, tó bá gbé iron sí ọpọlọ ẹ̀, ó máa jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n rìn kiri, wọ́n ní àwa justice. Kán kọ́kọ́ mú àwọn people yẹn. Ṣé wọ́n lágbára tọ́lọ̀ òun ni? Àrífà tí ò mọ nǹkan kan tó tiẹ̀ ń sọ̀rọ̀ pé justice for Mohbad, wọ́n lọ gbé. Ṣé àwọn kan yẹn ṣó make sense? Wọ́n kàn ń ba Nàìjíríà jẹ́. Àwọn kan tó lè ṣẹlẹ̀ ń bì ní country tí mo wà yìí, tí nǹkan bá ṣẹlẹ̀ ńlé kan, àwọn ọlọ́pàá máa wá síbi, ọmọ sí ilé yẹn ni. Anybody ò lè gba ibẹ̀ yẹn kọjá, kò ní jẹ́ anybody lọ bẹ̀ yẹn. Bọ̀ nílé mọ́, kò sí nǹkan tó jọ, gbogbo wọn sì wà ń bẹ̀, wọ́n ń jẹun, wọ́n ń ṣe. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, Wùmí ní èèyàn tó ń bá kẹ́. Mú dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn ọmọ Nàìjíríà máa rí justice fún Mo. Mo dẹ̀ mọ̀ pé lady yẹn, nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ rádaràda ni. Liam eléyìí tó wà lọ́wọ́ ẹ̀, pé mo mọ̀ pé Wùmí mọ nǹkan tó pa Mo. Ọwọ́ Wùmí ni kú Mo ti wá. Kò sí pé bá ara ta wá pa Mo nílé yẹn, no. Wọ́n ń jà ní, wọ́n ń jà ní, because gbogbo àwọn nǹkan evidences tá a ti ń rí bí eléyìí, ó jẹ́ kí n mọ̀ pé ṣe náà ń jà nù ilé yẹn. Spending sọ àdúrà fúnra ẹ̀ tún sọ díẹ̀ lọ́jọ́ yẹn nígbà tó interview ẹ̀ pé ìjà ṣẹlẹ̀ nù ilé yẹn. Ibi ìjà yẹn ni mo ti gbà ló gbà lọ. Kì í ṣe issue tó ní pẹ̀lú Prime Boy.